From the stable of Rowland Entertainment, the producer of Abike Rachel Adelaja, here comes another blockbuster, Igi Àdárọ̀, An Abandoned Tree, Ikú Jọ̀gẹ̀dẹ̀, Ikú Rèdí, Ikú Àmọ́, Mọ̀tòdàmọ̀ Pani. Whatever thought or image you put out shall surely get back, either good or bad. It is a law of karma. Olókun kọminú igi àdárọ̀, igi àdárọ̀ kọminú olóko, igi àdárọ̀ yẹ kọminú olóko. Bó pẹ́ bóyá olóko yóò fi igi àdárọ̀ ṣoṣo jẹ. Love could be lost when the true love is nowhere to be found. And the saddest thing about betrayal, it never comes from your enemies, but whom you love and trust.
Díẹ̀ kan láwọn máa díẹ̀ kan láwọn máa. Ọmọ bá ti yé ọmọ bá ti yé ọmọ àwùjá ìlú pàṣẹ. Láì tó ẹ̀gìrì, ẹnìkan ò lè fáwọ́ ẹ̀ ṣe gbẹ̀dú.
Tẹ́ ẹ bá bẹ nínú afẹ́fẹ́, mo fẹ́ rí yín torí tilẹ̀kùn tilẹ̀kùn kan ò gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà mọ́. Ẹ̀yin ìyá o.
Ó yá, jẹ́ ó mọ mi o. Mú omi. Ẹ̀rí mi kẹ́ jẹ́ ó mọ mi. Tó bá léṣe kan tí mo ti ṣẹ̀ ní èyí ò lè rìn kórí má mì. Dáríjì mi, ṣàánú mi.
Onífàmì ò dédé torí kodò, ohun tó fọ́ ní òye.
Àfijù jẹ̀wọ̀, ọ̀mọ̀ràn jobi, màrímà jẹ́ǹjẹ́ àwùsá, bẹ́ẹ̀ ẹja lẹja ń jẹ sanra.
Wọ́n ti ṣẹ̀rẹ́ mi ṣàkàṣàkà gbogbo ẹsẹ̀ báyìí náà máa ti fi hàn.
Igi àdárọ̀, an abandoned tree, full of drama, betrayal, emotion, actions, love, hypocrites, and lots more. Featuring Jide Awobona, Fumi Awelewa, Richard Adelaja, Yetunde Bakare, Olóyìyọ, Kikelomayola, Tobi Oladile, and host of others. Written and produced by Rachel Adelaja, directed by Adekunle Azeez. Igi Àdárọ̀, an abandoned tree, ó gbóná làlàlà, ó milẹ̀ tìtìtì.
Kàmáyé o. Ìrora ọmọ ṣé ó ti rẹ̀ mí. Díẹ̀díẹ̀, ibi tẹ́wàá yẹn gangan ni mo fẹ́. Adébáyọ̀ máa kú o. Mo ti ń bọ̀, ojú mi mú.
Ta ló wà nulẹ̀?
Ta ló wà nílé ibi tí báwo?
Alẹ́ nìkan ti wọlé sí bedroom mi.
So what are you insinuating?
Ó gbọ́kùnrin wá sínú ilé mi sà, ó wá ká wọn bẹ́ẹ̀, ó ká wọn mọ́ bẹ́ẹ̀, àbí ló bá. Ṣe sà mí ká wọn mọ́ bẹ́ẹ̀. Problem kan ṣoṣo ni mo ní, imú mi ni. Mo máa ń gbọ́ òórùn sà.
Mi ò léèyàn méjì tí mò ń fura sí jẹni tí mò ń fura sí náà lọ.
Ṣé ó ní ọ̀rẹ́ yín kan tẹ́yìn fura sí? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọjà yẹn gangan ni problem. Ẹranko lẹ́yìn obìnrin ayé ìsìn ṣá.
Wèrè lẹ́yìn ọkùnrin ayé ìsìn.
Ẹ make sure pé ẹ ṣọ́ lọ síbòmíì tó ń lọ. Kí ni nǹkan tó ṣe é gangan?
I am not in the mood for all this.
Ètò ti bí tá a ṣe gbẹ bó lẹ ṣe ṣe.
Ta ni bọ̀bọ̀ tó wà pẹ̀lú ìyàwó mi? Ta ni ìyàwó mi ń date lẹ́yìn mi?
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ. Ojúmọ́ òní mọ́ kí balùwẹ̀ má gbomi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ. Ojúmọ́ òní mọ́ kákìtàn má gbọ́rẹ́, ọba aláàánú ṣàánú mi. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ. Ojúmọ́ bá ti ń mọ́ àtẹ́lẹsẹ̀ á máa yẹ̀nà, jẹ́ ránú gbà o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ. Torí a kì í jí lówùrọ̀ ká pọn mi èérú, jẹ́ káyé mi tòrò bá mi o. Ọba aláàánú Ṣàánú mi o, ṣàánú fún mi o. Mo fi ilé ayé mi sílẹ̀ fún ọ, má gbàgbé mi Ọlọ́run o. Ọba aláàánú ni ẹ̀ka mi máa wọn tó ti yàn kó ṣàánú fún. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ n ránú gbà lọ́dọ̀ rẹ. Àlọ́ba aláàánú ni ẹ̀ka mi máa wọn tó máa ránú gbà lónìí o. Dákúndábọ̀.
Kí ló tí mi ò ní pariwo lé lórí? Ṣọ́ọ̀rẹ́ ni wọ̀ yìí. Ó ẹ̀ṣẹ̀ ni pé mo rí ẹ bí ọ̀rẹ́ mi. Mo dẹ̀ pé ẹ, mo sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílé mi, mo ṣàlàyé fún ẹ. Ó wá gbé ẹjọ́ mi, ó lọ́rùn kiri. Kí ló lọ́rọ̀ ẹjọ́ mi fún bẹ́ẹ̀ fún?
Àṣebá ní ká ràn ẹ́ lọ́wọ́ ni.
Ràn ta ni lọ́wọ́? Ràn ta ni lọ́wọ́?
Ṣebí kò lè bá ẹ sọ̀rọ̀ ni.
Bá ta ni sọ̀rọ̀? Ọ̀rọ̀ wo ni bẹ́ẹ̀ fẹ́ máa bá mi sọ? In fact, ó disappoint mi. Ó disappoint mi kó dẹ̀ jù.
Ó má pariwo lé mi lórí jọ́ tó lọ́lọ́, má wá lé mi wá ń pariwo lé mi lórí, kí ló fẹ́ fa gbogbo yẹn báyìí sí?
Kì í ṣe ẹ̀bi ẹ, kì í ṣe fault ẹ, mo mọ̀ pé dàbí mo ṣe dà ní, ó fẹ́ kí n dà bó ṣe dà ní.
Jáde kúrò lé mi. Bọ́ síta, bọ́ síta, má wá sílé mi mọ́, bọ́ síta.
Ọlọ́run ní gbà fún ẹ. Wọ idiot
Bọ́ síta kúrò lé mi, bọ́ síta.
Ó jọ gàtè, ó jọ gàtè. Ẹsẹ̀ méjèèjì tí wọ́n. Eégún àti irú wọlé, èèyàn àti irú jáde. Ah! Àbí Akínṣọlá náà. Babe,
Yeah.
mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀.
Kí ni?
Jókòó sára. Má bínú.
Kí ni?
Nípa story kan tí mọ́mì sọ fún wa nípa family house type of thing pé wọ́n máa ń joyè kan bẹ̀.
Okay. All right, okay.
Mo wá wonder pé kí ló dé tẹ́nibọ̀dì ò tí ì joyè yẹn látijọ́.
No, àwọn ẹbí ọ̀rẹ́ yẹn busy, owó ni oyè jíjẹ. Àjọyè wá owó ni wàá fi jẹ́, so. Wow.
Ẹ̀bùn àwọn tó lówó pọ̀ láàárín yín náà ní family.
Oh yeah, that's true. Èèyàn lówó dáadáa.
Kí ló tán wà jẹ́?
Bí ìta ló lè fẹ́ jẹ yìí gan láàárín wa.
Ok. Irú Honorable Bímbọ́ yẹn ńkọ́?
Ah, yóò gbé Nàìjà, kò gbé Nàìjà. So wá láti ìlú òyìnbó wa máa joyè ń bí báyẹn.
Ó dà, cousin ẹ̀ tó máa ń pè ní Wonder Boy yẹn tó ní Boston ló ń gbé tẹ́lẹ̀.
Lè fà sí.
Ṣèbí Nàìjíríà làwọn wá ń sìn. Kí ló dé tí wọn ò jọ?
The wife is religious. Ó lè má fẹ́ kọ́kọ́ òun, pé ọkọ wa ń joyè, á fẹ́ gbogbo family wọn síta.
Ẹ̀bùn èmi ò wà religious náà. Kí ló tí wò lè jẹ?
Èmi joyè.
Ẹ
Ṣé mi lè joyè ni?
ṣe bó lówó lọ́ fi ń joyè? Ṣé ò lówó lọ́wọ́ tó lè fi joyè ni?
Ah, àwọn akó ẹ̀kẹ́ sọ́run èmi náà, àbó mo ti fẹ́ ráyè gbogbo oyè.
Nígbà tí ó ń ṣe pé òye baálẹ̀ tó yẹ pé wọn máa jókòó síbi kan máa kẹjọ wá báyìí. Honorary oyè ni náà.
Eh, ah, okay. Wọ́n kí ló fẹ́ kí n joyè?
Kí ló tó lè jẹ? Àti pé tó bá tún jẹ́ ẹ́ sìn, òun á máa pè ní Chief Akínṣọlá.
Sure.
And that would even help my own political career. Tí mo hope láti jẹ́ honourable. So yeah, wọ́n kàn máa ní ẹ̀ Chief Akínṣọlá and Honourable Mrs.
Mm, that's true. Honorable. Wow, that's true. And you see, oró ọjọ́ ìwúyè yẹn gangan, lots of people ló máa wà bẹ́ẹ̀. Tó ti máa mọ̀ pé okay, ìwọ honorable, it will even help you when you are doing your campaign. Ah, that's true. Mi ò rí níbẹ̀.
Oyè. Èmi ò ní fẹ́ lẹ̀kẹ̀ kò bá àrùn ayé gan lèmi máa fẹ́ sọ̀rọ̀.
Ìyẹn ìyẹn wà òkè.
Oorun tí fẹ́ máa kún mi, ọjọ́ kó dá lójú mi.
Ẹ dúró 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 babe, mo ṣe pé kó wá dàrọ́ láǹsẹ̀ kí n wá sọ fún ẹ pé lórí ọ̀rọ̀ tàṣọ lálẹ́ àná pa oyè kò ní ọ̀rọ̀ oyè o, òbí mi sọ̀rọ̀ oyè o.
Ṣé mo mú nǹkan ni?
Mọ ohun tó ń ṣe o.
Mo mú nǹkan ni. Mo ṣe máa gbàgbé. For real. If you become an honorable today, tẹ́mi dẹ̀ di chief. Èmi ò nílò lẹ̀kẹ̀ o.
Okay.
Àwọn chain yẹn mo fẹ́ máa lò kò bá ara ayé tó máa kí délẹ̀.
Mo agree.
Ó sùn sùn náà.
Nọ́ọ̀sì.
Màmí ti sùn. Màmí. Màmí. Tó ti pẹ́ tẹ́ ti sùn ni, ẹ tẹ̀ dúró dè mí.
Àbúrò ọ̀gbọ́n béèrè pẹ̀lú òjò díẹ̀. Ó yẹ kí n jẹ́ olùṣọ́-àgùntàn àbí kí n gbaṣẹ́ ọdẹ nítorí pé ó bọ́ta láì dágbére. Ńbo ló wà látàárọ̀ gan?
Ìbí mi àtọ̀rẹ́ mi lájọ jáde. Ìgbà tá a dẹ̀ ń padà bá àwọn oníṣọ́ọ̀ṣì bá gbé flyer lé mi lọ́wọ́ pé àwọn fẹ́ ṣe program. Ní pé wọ́n fẹ́ ṣe ìjọsìn àbí ṣe.
Wọ́n fẹ́ ṣe kí ni?
Ẹ gba.
Ìjọsìn kọ́, ìjọsìn ni wo má sọ mí lẹ́nu o, má sọ èmi lẹ́nu o. Ẹ̀gbọ́n ẹ̀ máa rò wípé bó ṣe ń rìnrìn àrèrè nígbà tó wò sí nínú ilé.
Ẹ ṣàmọ̀ owó ọmọ tẹ bí mi ò rìn àrè bákanbákan tí bí àwọn ṣọ́ọ̀ṣì ló dá mi dúró.
Ló dá dúró, mi ò jẹ́ kó lè sọ pé ibi báyìí ni mo lọ. Wo ṣé o pàdé ẹ̀gbọ́n ẹ̀ ni? O ò rí ìta.
Mi ò rí wọn bó lọ́wọ́.
Bóyá wọ́n ló tún ti wà lọ nísìnyí, lọ wò lẹ́kùnlé o, kẹ lọ yanjú ara yín.
Ẹ ṣáà lọ ṣọ́ọ̀ṣì báyìí.
Kó rẹ sọ́wọ́n lọ yanjú ara ẹ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, lọ yanjú ara ẹ, lọ yanjú ara yín.
Wọ́n wá mi kiri fún mi.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ojúmọ́ òní mọ́ kí balùwẹ̀ má gbomi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ojúmọ́ òní mọ́ kákìtàn má pọ̀rẹ́, ọba aláàánú ṣàánú mi o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ojúmọ́ bá ti ń mọ́ àtẹ́lẹsẹ̀ á máa yẹ̀nà, jẹ́ ránú gbà o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Torí a kì í jí lówùrọ̀ ká pọn mi èérú, jẹ́ káyé mi tòrò bá mi o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ó ṣàánú mi o. Mo sún mọ́ pẹ́kípẹ́kí, Èdùmàrè mọ́mọ́ gbàgbé mi o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ṣàánú mi. Ìgbàgbọ́ mi wọ Èdùmàrè mọ́mọ́ dojú ìgbàgbọ́ tì mí o.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ránú gbà lọ́dọ̀ rẹ.
Ṣàánú mi o. Ọ̀dọ̀ rẹ̀ mo sá wá, mi ò sá tèèyàn lọ, gbẹ́bẹ́ mi o.
Ọba aláàánú ṣàánú mi,
Fèyísarà,
Bàbá,
jẹ́ ránú
ọ̀rọ̀ wa àtọkọ rẹ ó ń yà mí lẹ́nu.
Ọ̀dọ̀ rẹ̀ mo sá wá torí pé mo gbà pé wọ́n ló lè ṣe, ṣàánú
ọ̀rọ̀ wa. Bàbá, kí la ṣe?
Ẹ ń ṣeré gèlè.
Bàbá, ẹ wo gbogbo àṣàmọ̀ ọ̀rọ̀ yìí ò yé mi. Ẹ̀yin náà lẹ́ni sàn láàrin. Ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ kẹ́jẹ́ mọ́ bí ẹ ń lọ.
Ẹ ṣeré gèlè.
Rárá.
Ó ṣe gbà nígbà tọkọ rẹ sọ pé kọ́ lọ́mọ láṣepọ̀ pẹ̀lú ọkùnrin mi ń ta. Eré kí wá nìyẹn? Ẹ ò sọ̀rọ̀ mọ́. Eré kí nìyẹn? Ẹ Akínbọ̀ ti mọ̀ pé ọmọ tó jẹ́ ológo ò lè tara òun jáde. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ebo mọ̀ bẹ́mi àti ẹ ṣe jẹ́. Ó mọ̀ para ọmọ tó jẹ́ ológo kò lè tara òun jáde. Ó sì mọ̀ pé tí wọ́n bá lọ gbé wá láti ta yóò lè wúlò fáǹfààní ara tiẹ̀.
Ha! Bàbá, ẹ ṣe irú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí dáadáa, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o. Torí Akínbọ̀ ọkọ mi, ọ̀tọ̀ ni àlàyé tó ṣe fún mi o.
Ṣé bó ń bá wa gọ̀ jù bẹ́ẹ̀ lọ, yóò wá sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ? Ṣé yóò sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ? Yóò sọ bí tó ń lọ fún ẹ ni?
Ṣé pé bó ṣe rí lẹ́yìn ṣe ṣàlàyé fún mi?
Ẹnu mi tí n bá fi gé obì fún ẹ kó má jẹ, ṣùgbọ́n tí n bá bá ẹ sọ̀rọ̀ kó o gbọ́. Ok, ńgbà tí èmi wá wò pé kí ló fẹ́ jẹ́ èrè tiẹ̀? Kí lèrè ẹ?
Mo gbé o.
Ọ̀dọ̀ mi kò ti káwọ́ lérí o.
Bàbá ẹ wò, ẹ ṣe ẹ gbúrò gbọ́, ẹ ṣe nǹkan tí yóò ní.
Kò tọ́pẹ́, èmi ò pé ọba já o. Tó bá ti kọwájú sí ọkọ ọ̀tá, tó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá ti kú wọ nìkan, tèrò ara rẹ pa o.
Ń tẹ̀rù ara mi pa.
Tèrò ara rẹ pa o.
Alẹ́ yìí náà, ń tẹ̀rù ara mi kọ́, ẹ̀yin náà ẹ gbẹ̀gbẹ̀ pọ̀. Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ire o. Àdúrà rẹ ó gbà. Ọjẹ́ rọra rọra o.
Ẹ ṣé o.
Àdúrà rẹ ó gbà, yóò rí bó ṣe ń fẹ́. Akínbọ̀.
Ẹ wo àfà, ó ti sú èmi o, ó ti sú mi.
Allahu Akbar.
Ọpẹ́ iná lẹ́ni kí n máa dún ṣáṣáṣá, mo dúpẹ́ dúpẹ́ ẹnu mi fẹ́ bó. Ẹ bákan náà ni bí òyìnbó fẹ́ nu ọkọ̀ sọlẹ̀, nǹkan kan ò yí padà.
Bẹ́ẹ̀ ni, Allahu Akbar.
Ẹ wo ọpẹ́ dúdú, ó ti sú èmi, ó sú mi.
Àwùsùbìláì, àwùsùbìláì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọpẹ́ kò kí ń tó, kí ń pọ̀ jù. Síbẹ̀síbẹ̀ náà, ọpẹ́ náà lẹ́sìn tó máa dún. Ẹ tún máa dún ọpẹ́ yẹn. Ìyá, wàláì tàláì súnmọ́ bíi láì ìláì làsílà hùwà. Díẹ̀ báyìí ló kù, ẹ sì máa dúpẹ́.
Ah, àfà, ẹ ń jọ mi lójú, ẹ ń jọ mi lójú, ẹ ń yà mí lẹ́nu o.
Báwo?
Ah, ẹ bi mí pé báwo? Ó dàbẹ̀ ní pé njọ́ tí mo wá bí yẹn, ẹnìkan ti kọ́kọ́ débi síwájú mi. Ń tẹ́ ẹ rí sí ẹni yẹn, òun lẹ wá ń jíṣẹ́ rẹ̀ fẹ́mi, kì í ṣiṣẹ́ tèmi lẹ jẹ́ rárá rárá.
Àwùsùbìláì mina ṣàìtánì rajim. Àwùsùbìláì.
Torí tí ogun èèyàn bá pọ̀ tó tọmọ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kì í ṣọpẹ́ nìkan lèèyàn máa máa dù.
Àwùsùbìláì mina ṣàìtánì rajim. Ìyá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọpẹ́ òkè ń pọ̀, ẹ ṣàjà máa dúpẹ́. Ìṣẹ́gun ni ọpẹ́ dídùn. Ìyá, tí ò yẹ ẹ fi ẹ jókòó. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Èèyàn kò lè kó bá mi. Ẹlẹ́rù wọ̀gọ̀wọ̀gọ̀ kò ní fẹ́rù rẹ̀, kò ní fi dí tèmi lọ. Láyé fábàdà.
Bó ló ṣe ṣe báyìí? Ibo ló ń lọ? Ibo ló ń lọ?
Ibi tí mò ń lọ, ibi tẹ́mi ń lọ.
Èmi àti òní jáde tẹ́lẹ̀.
Gbogbo ẹnu bú lọ́jọ́ èmi àti oníjà ti tẹ́lẹ̀, èmi àti oníjà ti tẹ́lẹ̀. Ìwọ mo gba burú tó ń ṣe sí mi. Tó mo sọ pé mo nífẹ̀ẹ́ rẹ o, mo fẹ́ kinní kan o. Àṣé gbogbo tó ń ṣe o, kí lè rè gbóyún wá láti ìta ni? Àbí kọ́mọ tèmi kẹ́kẹ́ mọ́ lógo rẹ̀ nínú ilé yín, gbogbo yẹn ní kúre papọ̀.
Fèyí Ṣara, Fèyí Ṣara, ibo ló ti gbọ́?
Sọ wá rí lílọ mò ń lọ. Bàbá yìí ti bí ọrẹ, ibi tí mo ti gbọ́ lọ fẹ́ mọ̀. Bàbá ti bí ọrẹ, jẹ́ ń dápẹ́ kẹsẹ̀ rẹ nílé wa.
Fèyí Ṣara,
Sọ ló lórí ìbú ni ọ̀nà. Kó lọ́nà fún mi o, ìtàrí rẹ̀ dànù.
my dear, ìyàwó mi.
In fact, ìyàwó mi ló ṣẹ̀ṣẹ̀ ń pàkíyèsí mi sí pé ìtàn tẹ́ ẹ sọ fún wa pa ọ̀rọ̀ ìlú wa, tẹ́ ẹ sọ pa òye pé ọ̀rọ̀ rẹ̀ ní jẹ́ láti ìjọ yẹn. Ó ṣẹ̀yẹ mi pé ẹ ń pe àkíyèsí wa sí pé kémi lè gbé ìgbésẹ̀ láti joyè yẹn ni. Because mo ti wá wò lọ wò lọ gbà oyè tó wà nínú ìlú táàrẹ anybody nínú ẹbí wa tó fẹ́ jẹ́. Tí n bá jẹ irú oyè bẹ́ẹ̀ yẹn, in fact, ó máa help political career ìyàwó mi and ó máa jẹ́ ìwúrí fún ẹbí wa gangan láàárín ìlú, nítorí pé tèmi bá jẹ ṣe mọ̀ pé àwọn nǹkan míì á tún máa ṣe sí ìlú dáadáa, civilization á wọ bẹ̀. So onímọ̀ kan ní kí wọ́n sọ fún yín ká tètè mọ̀ ẹsẹ̀ tá a máa gbé tí a máa fi bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ oyè yẹn.
Akínṣọlá, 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 ẹ̀mí ló ní mo pè ọ́.
Máa mú dáhùn mẹ́ta.
Ìwọ fẹ́ jẹ oyè yìí.
Ẹ pẹ̀lẹ́ sà. Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sir.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Mo rí flyer pé wọ́n fẹ́ ṣe ìsọjí kan ní church yìí ni, so but mo á ní kí n béèrè pé ṣé church premises nítorí wọn kọ́ venue síbẹ̀.
Ti church wa náà ni, ibi ìbàyẹn náà láti máa ṣe.
Bẹ́ẹ̀ ni sir. Oh.
Bọ̀ kò ń ṣe ní ó dọ̀túnla.
Mo mọ̀, mo kàn wá béèrè ni, Wọ́n á jẹ́ pé tó bá ti máa fẹ́ wá ọ̀tọ̀ níbi tí màá lọ gbà lọ.
Ibi báyìí náà láti máa ṣe. Mo dẹ̀ fi ń dá yín lójú.
All right, ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir, ẹ ṣé gan sir.
Ọlọ́run á gbàdúrà yín. Gbogbo tẹ́ bá gbé wá lọ́jọ́ yẹn, Ọlọ́run á yanjú ẹ̀.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àmín Jésù. Àmín. Ẹ ṣé gan sir.
Ó dà sà.
Yes sir. Ẹ ṣé gan sir.
Ah, ẹ̀mí really miss gan. Tẹ́ ẹ bá rí bí man tí wọ́n gbé wá sínú ṣọ́ọ̀ṣì wa yẹn, tẹ́ ẹ bá ṣe ń ṣiṣẹ́ ẹ̀mí àti agbára. Èmi tó jẹ́ pé ẹ̀mí ò lórí láyé, bó ṣe gbówó lé mi báyìí, ṣe là ń bẹ̀rẹ̀ sí gbọ̀n gidigidi. Ẹ̀mí Ọlọ́run wà níbí kan o. Ah, ẹ̀mí Ọlọ́run wà.
Lady Evangelist, ìròyìn kan dọ́dọ̀ tiwa náà. Gbogbo ẹ̀ náà la gbọ́.
Ẹ mọ tó ń kan mí lóminú.
Kí tún nìyẹn?
Ẹ̀yin náà mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Tó bá jẹ́ pé èèyàn lè rí ẹnìkan tó lè ta lórobó ológbó pé kó má tẹ̀lẹ̀ yìí gìrìgìrì, kó tẹ̀ jẹ́jẹ́jẹ́, kó tó di pé wọ́n máa sọ́ndì. Ẹ mọ̀ pé tó bá sọ́ndì lù yìí, kò ní rántí kó bàtẹ̀ tí ó fi sá lọ. Ohun tó ń kan mí lóminú ni kó jẹ́ ẹ̀ríyàn ta lólobó.
Lady Evangelist, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí gbàgbọ́ ẹ̀ kúrú. Ẹ má ronú bẹ́ẹ̀ yẹn. Ẹni tí Jésù bá ń gbé nínú ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ yìí pé iṣẹ́ tí ọmọkùnrin ń ṣe, iṣẹ́ gidi ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, nǹkan kan ń sọ ní odò okùn mi wípé ọmọkùnrin tí à ń wò yìí, èèyàn Ọlọ́run gidi ni. Ẹ̀mí Ọlọ́run ń gbé nínú ẹ̀, ó dẹ̀ máa ṣàṣeyọrí.
Àmín, àdúrà ẹ̀ pọ̀. Àti pé ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn? Ẹ ń sọ fún mi pé ẹni tẹ́ ẹ̀ ń rí yẹn, nǹkan kan so lẹ́gbẹ̀ẹ́ inú ẹ̀ kan tó máa ṣe kinní kan, Ọlọ́run ló rán, àbí? Ṣé gbogbo àwọn tí wọ́n ti transfer wá sí ìlú yìí, tí wọn ò dúró jíṣẹ́ ìránṣẹ́ parí, tí wọ́n fẹsẹ̀ fẹ́, ṣé wọn kì í ṣe pọ́lọ́run ló rán wọn ní àbẹ́ṣù ló rán wọn? Ẹ wá ń sọ pé ẹ kinní kan, ẹ wo, èmi kàn ní kí n ṣe.
Ẹ Lady Evangelist, kò yé yín ni. Ọlọ́run ọba tẹ̀ ń wò yìí, Jésù mi tí mò ń sìn yìí, ó ní ìgbà tí àkókò fún ohun gbogbo. Àkókò tó fẹ́ lọmọkùnrin, òun ló dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa ti dé, ṣùgbọ́n mò ń fi dá yín lójú pé ọmọkùnrin tí mò ń tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, Jésù ń gbénú ẹ̀.
Ṣe rí, kò burú, àmọ́ ní tèmi rí ẹ rí o. Mo kàn ní kí n yọjú sí yín ni. A máa pàdé ní ìpàdé ìsìn ìrọ̀lẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ bá mi kí gbogbo àwọn èèyàn wa.
Ẹ rárá o. Àjíṣẹ́.
Ẹ ṣé gan.
Ah, ọpẹ́ ni f'Olúwa Ọlọ́run alààyè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu jẹ́ kí n mọ̀ pé ẹni àmì òróró ni olùṣọ́ àgùntàn wa. Torí Bíbélì jẹ́ ká mọ̀ pé àwọn tá a bá ti pàṣẹ mímọ́ darí, àwọn la mọ̀ pé ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan ò lè ṣẹlẹ̀ nípa ipá bí kò ṣe nípa ẹ̀mí mi.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ títà parí yìí jẹ́ kí n mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run Jèhófà ń bẹ lára pásítọ̀ wa.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí àdúpẹ́ ohun ọpẹ́ kò ní tán nílé wa láéláé.
Àmín.
Pásítọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín gan. Ṣé ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ nípa ìgbéyàwó fún yín síwájú? Gbogbo wa náà la dìjọ ń ṣiṣẹ́ tọ̀. Now, àtìgbà yìí náà ni ọmọ tí gbogbo wa jọ panupọ̀ sí yẹn ni mo ti bá lady evangelist wa sọ̀rọ̀ bí kan bá wa fa ojú ẹ̀ mọ́ra, kan sì fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Ṣe mọ̀ pé ìfẹ́ gbọ́dọ̀ wà láti ọ̀dọ̀ tiẹ̀ náà. So ìgbà tán wá dé, tán jọ sọ̀rọ̀ tán, wọ́n fẹ́ wá bá mi nínú ọ́fíìsì láti sọ fún mi, wọn ní àná o, èyí tí ọba sojú ìlú ọ̀fara sí mọ́ o, gbogbo àyè náà ní kádìjọ jókòó ń bẹ̀ torí gbogbo aládìjọ ń ládìjọ bẹ̀rẹ̀. So lady evangelist, over to you.
Bẹ́ẹ̀ ni jàre, ibi tí ẹ rán mi lọ, mo lọ síbẹ̀. Mo dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ni mo ṣe ṣe. Yeah, mo bá sọ̀rọ̀. Mo rí i pé kò tíì ní ẹni tó fẹ́ fẹ́, kò tíì ní ọkọ rárá.
Hallelujah.
And nígbà tí mò ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, mo rí i wípé òun kò mind láti jẹ́ ìyàwó bishop. Yeah.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
Adúpẹ́, adúpẹ́. Nǹkan tá a fẹ́ ṣe ní orí ọpẹ́ yìí ṣá ní gbogbo ìgbà.
Hallelujah.
Gbogbo tá a bá ti ń dáwọ́lé lórí, ká máa ní àǹfààní àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ṣé ìgbà tó bá ti yọrí sí rere? So òun ni ẹgbẹ́ yẹn, pásítọ̀.
Ẹ ṣé gan yẹn dá.
Ẹ jẹ́ kí n lọ fi ẹ̀mí mímọ́ darí. With God, all things are possible.
Yeah.
Lágbára Ọlọ́run, á dẹ̀ ṣe ṣe.
Àwa náà fún yín lásìkò síwájú àdúrà, àwa náà máa fi àdúrà gbé lẹ́sẹ̀.
Èsì ayọ̀ láti máa rí lágbára Ọlọ́run.
Èsì ayọ̀ la máa rí, èsì ayọ̀ la máa rí, èsì ayọ̀ la máa rí. Ọlọ́run á túbọ̀ sọ agbára dọ̀tun.
Àmín Jésù.
Ṣé rí àwa ìgbìmọ̀ jọ àti bá ọmọ yẹn sọ̀rọ̀. Gbogbo ọ̀nà náà la gbé wò, a gbé wò sọ́tún, a gbé wò sósì, a gbé wò naturally, a gbé wò nínú ẹ̀mí. Gbogbo wa decide pé ọmọ yìí dáa. Tó ní mo ní kí n ṣàlàyé fún pé kí ló ń tẹ̀lé fẹ́rú ọmọ yẹn káti ẹ̀ kí yẹn kú òun bẹ ká mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ pẹrẹwu.
Èmi náà ti pray nípa kí Olúwa kó fún wa ṣe.
Ẹ ti pray.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ò rí kọ́nù kọ́ ọkàn báwa náà ṣe. Ọlọ́run á wà pẹ̀lú wa. Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣe ẹ ṣe ṣe. Ẹ má bẹ́ẹ̀ ní kankan jà o. Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á gbàdúrà yín.
Ẹ ṣé sà, ẹ kú iṣẹ́ Olúwa, Ọlọ́run máa ṣàgbára yín dọ̀tun. Ẹ ṣé gan sà. All right. Ó dàbọ̀ sà. Ó dàbọ̀ sà.
Ẹ kú àtàárọ̀, ó máa kan gbogbo yín ṣe gbọ́. Ẹ tẹ̀lé mi.
Arákùnrin ẹ̀ lajú yín. Máa fàtàrà bọ̀rọ̀ ṣàtàkàràbà. Arákùnrin, ogun ìdílé kan wà nílé yẹn tó bá yín jà ọkọ̀ tí ò jẹ́ kẹ́ rógbò lò. Ọlọ́run ọba ìyanu gbọ́ ṣe fọjọ́ mi. Bí ìsìn Olúwa dúpẹ́ pé ẹgbẹ́ arákùnrin yìí wá sí ibà yìí. Ọlọ́run ọba ìyanu gbọ́ ẹ ṣe. Arákùnrin, ẹ máa gbàdúrà nítorí ogun yìí ó ń jà yín ní ìdílé yín débi tí ẹ pé kò jẹ́ kẹ́ rógo yín gan fúnra yín lò. Ọlọ́run ọba jẹ́ ó yẹ kó ti gbé yín ga ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ. Ṣùgbọ́n ogun ìdílé yìí, maraba sátánà bàkàrà. Arákùnrin máa gbàdúrà kí ogun yìí kó lè ṣẹ lórí yín, kó dẹ̀ má tún gbé orí lórí àwọn ọmọ tẹ̀yìn gan fúnra yín.
Jésù. Àmín Jésù.
Ṣé lè ṣe ti gbogbo tí bá ní kẹ́ ṣe?
Màá ṣe sá.
Tọ́lọ́ bá yà lọ ẹ ṣe ẹ máa gba àwẹ̀ ọjọ́ 3. Yes. Thank you, Jesus. Ẹ máa gba àwẹ̀ ọjọ́ 3.
Yes, sir.
Àwẹ̀ ọjọ́ 3 yìí, aago 6 ẹ máa break nínú àwẹ̀ yìí. Lẹ́yìn àwẹ̀ yìí, ohun tí Ọlọ́run bá fi wọ̀n yín, ẹ máa padà, ẹ máa wá sọ.
Yes, sir.
Ohun tí Ọlọ́run bá fi wọ̀n èmi náà, èmi náà máa sọ fún yín. Tẹ bá wá ń gbàwẹ̀ yìí lọ lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ má sọ fẹ́ni kankan.
Yes, sir.
Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ á gbàdúrà.
Ẹ ṣé.
You are God from beginning to the end.
Ẹ̀yin ará Ajérò, mo kí yín káàbọ̀ sípàdé yìí. Ẹ̀yin ará Ayétòrò, mo kí yín káàbọ̀ sípàdé yìí. Ṣé ẹ bínú pé mo gbé yín dìde? Àbínú o. Àbínú. Ọkùnrin kan mà ló ń dà mí láàmú. Tó ní báwo ni tèmi ṣe jẹ́? Ó ní ta ni wá gan? Ó ní kí là já mọ́?
Ó ní ta ló gúnyán fún wa ta ní tọ̀bẹ̀ òṣòro. Ó tẹ ojú wa mọ́lẹ̀, ó pò wá ṣàkàṣàkà, ó tì wá yamayama nínú ìlú yìí. Ìyá yóò dẹ̀ gbúdọ̀ jẹ mí gbé o.
Láyé.
Ṣé ti ṣetán láti ràn mí lọ́wọ́?
A ti ṣetán.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni wípé torí ìdílé àwọn Akin ni ọmọkùnrin yìí ṣe wọnú ìlú wa wá. Tẹ́ ẹ̀ bá dẹ̀ wá gbàgbé ọ̀rọ̀ ìdílé àwọn Akin yìí àti ìran keje ló ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò má gbọ́dọ̀ torí mi bàjẹ́.
Kò lè torí ẹ̀ bàjẹ́.
Kò má gbọ́dọ̀ torí mi bàjẹ́.
Kò lè torí ẹ̀ bàjẹ́.
A ní kí ẹ má wò mí ràn. Ẹ wá ràn mí lọ́wọ́.
Á ràn ọ́ lọ́wọ́. Á ràn ọ́ lọ́wọ́.
Ṣé ẹ ti ṣetán láti ràn mí lọ́wọ́?
A ti ṣetán.
Ṣé ẹ ti ṣetán láti ràn mí lọ́wọ́? Tó bá wá rí bẹ́ẹ̀, tí ojú bá yẹjú.
Kó má yẹ̀.
Tí ojú bá yẹjú.
Kó wò má yẹ̀.
Ó dáná.
He that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty.
Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òun ni yóò máa gbé lábẹ́ òjìji Olódùmarè.
Ibi tí mo lọ gbọ́ngàn nìyẹn. Gbogbo ẹni tó bá fi ọkàn ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, ohun gbogbo ti di ṣíṣe. Yes, come in.
Akínbámi, kí ló dé ìwọ òjò oúnjẹ tiẹ̀ ni?
Màámi, màámi, mo wà okay ni.
Ìwọ mọ̀, láti bí ọjọ́ mẹ́ta mo ti ń ṣàkíyèsí ẹ̀. O ò jẹun rárá. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Àbí n tá à ń ṣe òwò ẹ́ ni?
Rárá, kò rí bẹ́ẹ̀ màámi, mo wà okay ni.
Báwo ló ṣe máa ní o wà òkè? Kí lèèyàn ṣe ń wà tí ò ní jẹun?
Bí ọjọ́ mẹ́ta kẹ̀. Mi ò ṣàkíyèsí o.
O ò ṣàkíyèsí. Olódò pònú alájẹnù ni wọ́n. Ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ wà nínú yín. O ò ṣàkíyèsí pé kò sí nǹkan kan tó ń fi sẹ́nu báyìí láti bí ọjọ́ mẹ́ta. Nígbà tí wọ́n ṣáà ti ń jẹun, ti fún lọ́rùn. Ọkọ mi, Akínbámi, mo mọ ohun tó ń ṣe ẹ́ o. Òun ronú ni. Ìrònú ò dẹ̀ dáa fágọ̀ ara. Èmi dẹ̀ ti jẹ́ kó yé ẹ wípé níwọ̀nba ìgbà tá a bá ṣáà ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ohun gbogbo máa bọ́ sí bá a ṣe fẹ́. Ẹnu ọpẹ́ wa yìí kò ní kàn. Jẹ́ a máa sọ pé Ọlọ́run ò ṣe, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé ní gbogbo ìgbà. Torí Ọlọ́run, má fi ìbànújẹ́, má fi ṣe ohun tí ò dá ságọ́ ara ẹ̀.
Màámi, nǹkan tó ń ṣe bọ̀dá mi.
Ó mọ̀.
Ṣé wọ́n ti pẹ́ láwọn máa tọ́jú mi? Ó ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú mi báyìí. Ó ní tí bá jẹ lè tán, kí n tún jẹ tòun náà mọ́. Ìtọ́jú kan jù báyìí lọ màámi, àbí bọ̀dá mi?
Àjọkẹ́, màámi ẹ̀jẹ̀ oúnjẹ.
Sórí pọ́mọ ìponú. Àbúrò ẹ̀ yìí ó ponú.
Màámi,
Ẹ mọ̀ páláyọ̀ ní ẹ kó máa yọ̀ náà.
Ayọ̀káyọ̀ wo nìyẹn? Pé tóun bá ti jẹ adúrú gàkì tó wà lọ́wọ́ nǹkan, á tún gbélé, á tún jẹ.
ṣé lè wá pọ̀ ni?
Ìyẹn wá ní ìtọ́jú tẹ́gbẹ́ ẹ lóun fẹ́ máa tọ́jú ẹ, àbí? O ò lè bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀ kó o sọ̀rọ̀ tútù fún un, kó o náà jẹun, kó má fi ìrònú ṣe rẹ̀ léṣe.
Màámi, màámi, ẹ má worry, mo wà okay.
Àánú ẹ ṣe mí.
Ṣẹ́gbọ́n, mo wà okay.
Mo sáré bí ọmọkùnrin, mo sáré ọ̀la, kí n rówó ṣàyè mi o, kọ̀ràn kéwé àgbọ̀ndẹ̀,
Wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì.
ẹni lówó láyé
Bàbá bàbá rẹ̀ kò là kò lù.
lówó ráyé wá, ó tó ṣí ó máa ní bàtàn,
Bàbá rẹ tí mo bí ọ fún inú ọ̀la òru títí ewu. Síbí wọn náà sì mọ wá bá lórí àgè. Ìran mẹ́ta yóò mọ̀ tó sí báyìí. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ìran mẹ́ta ọmọ tó sí. Súnmọ́ mi náà tún wá tó sí mi. Inú mi tó sí o, kò sí bó o. Kò lè tó sí, ọmọ mi ò lè tó sí. Akin, Akin, tí ẹ ti sùn, tó sí o, tó sí pàápàá.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ lọ, ẹ mọ̀ pé lẹ́ẹ̀ta sí tí mo ti ń dé káyìí. Bẹ́ẹ̀ ni ìyá wa. Mo wá bẹ́ẹ̀, ẹ̀yin ẹ máa lọ dé. Bẹ́ẹ̀ ni ogbó ti dákòókò mi láà. Béèyàn bá sì dàgbà, èèyàn máa yógbó yà ní. Ẹ̀yẹ ìsinmi, ẹ̀yin ẹ máa dé. Ajọ́ máa wọgbá yín, ẹ máa tà.
Àmín àṣẹ.
Ẹ dààmú.
Àmín àṣẹ.
Ọkọ mi, ìdílé ńkọ́?
Àlàáfíà ni.
Ọmọ mi ńkọ́?
Àlàáfíà ni. Ṣọ́ọ̀ṣì ìyá mi, kó mọ̀ bá a sí náà mo ṣe wá. Ìyá mi, mo wò káàkiri ládùúgbò, mo wo ibi tí mo lè fọ̀rọ̀ mi lọ, mo ò rí. Ọkàn mi wá ń sọ wípé kí n wá bá ìyá mi, kí n ṣàlàyé fún yín. Bí sì ò bá là, ọmọ inú rẹ̀ gbọ́dọ̀ là. Ojú kẹfà, ojú kẹrin, ọmọ kan ṣo náà mo bí. Ìyá mi, mo fẹ́ kó dáa, mo fẹ́ kó là, mo fẹ́ kó lu. Mi ì fẹ́ kó dákú rẹ̀ tẹ̀bí tèmi. Mo wá wò pé kí ni wọ́n ṣe jẹ́ lọ bá àwọn àgbàlagbà, àwọn abiyamọ tòótọ́ tí wọ́n gbàyàn, tí wọ́n fi ọwọ́ méjèèjì báyìí tí wọ́n fi kó mi mọ́ra. Mo ṣe ní kí n wá bá yín o.
Ó ṣe á jẹ́ pé mi lọ wá bá.
Ìyá mi, kò sẹ́ni tí mo tún rí tí mo lè lọ bá ládùúgbò, kò sí. Ẹ̀yin nìkan náà mo rí, ẹ̀yin lọ́kàn mi mú, ẹ̀yin lọ́kàn mi mú. Ọkàn mi sì tàn mí jẹ o. Ìyá mi, ẹ ṣàánú.
Máa lọ, òun rèé.
Ìyá mi, ṣé mo ti ṣẹ̀ ní ẹ ṣàánú mi?
Àní mo rí ọ, máa lọ sẹ́ẹ̀.
Kí máa lọ?
Mo rí ọ.
Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Ìyá alákà, ṣé ọmọbìnrin tó wá bá yìí tó sì mọ nǹkan tó wá bá yìí sí?
Tí ọba wa mà lọ́wọ́ kó gbé wá bá mi. Mo tún sọ fún wípé kí ló dé tó jẹ́ mi lọ wá bá, ó lé mi lò wá bá.
Ìyá wa, bí ò bá mọ̀, ó ti mọ̀ náà nù.
Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ti dára wa. Àwọn tá a bá sí ìlókù tá a sọ fún ló bá parí.
Ayé mo pè ó. Gbogbo wọn bá ti kọ́ lọ́wọ́ sí, gbogbo ẹni bá ti bèrè owó lọ́wọ́ rẹ̀, ó sá kìkì kìkì kìkì, kò fowó bá mi rẹ́, kò fowó bá mi rẹ́.
Èló lè ṣe stíríìtì.
Ẹ wo ẹni bá fẹ́ iṣẹ́ mọ́tò máa sẹ́ńtì máa mọ́kàn ni o.
Èdè ìlú bo nìyẹn?
Èdè ìlú UK tá a mú wá sẹ́kọ̀ọ́ ni.
Oh my God.
Mo dẹ̀ burú gan tẹ́lẹ̀ o.
Ṣé lóòótọ́?
Wèrè wà lórí mi tẹ́lẹ̀ o.
Ṣé lóòótọ́?
Bá pa mi kí n pa ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Bó ṣe ń wò mí yìí, China ló ń pè mí o.
Ẹ kò dẹ̀ sórí burúkú ìjọba Jésù béèyàn bá ṣẹ̀ láyé yóò jìyà lọ́run.
Ọ̀gá rẹ̀ gbẹ́rù lọ jàre, kí ló sọ ní kó máa lọ kó fàṣẹ ló kó máa ṣe ló kó máa ṣe kó máa ṣe pàǹtí ó yá fàṣẹ.
What kind of hairstyle is this?
Oh God, just to be part of them.
Part of them.
Just to belong.
Just to belong. And you need to wear this look?
Oh God.
Lórí pé jágbàlagbà ni mo ṣe wòye, má kí mọ̀ yín lára kí ló ṣe yín.
Kí ló ń tọ́? Mo lè èmi ló ń fẹ́ ètè mọ́. Máa mú ètè yẹn mọ́.
Ọjà níyàn náà.
Èmi ọ̀yà. Kí ló ṣe wèrè yìí náà? Máa kórí ẹ̀ dànù. Máa kórí ẹ̀ dànù.
Ẹ sunkún débì ni, a sì rẹ̀ yín lẹ́kún, tó yẹ kẹ́ ẹ fi ibi sún olóore.
Bẹ́ẹ̀ ṣóbìnrin máa ń wà dáńfó lẹ́kọ̀ọ́.
Àmì ẹ má tẹ̀lé ẹnu o, ẹ má tẹ̀lé ẹnu, ẹ tú dànù àgbo tó korò.
Ó wà wà o. Sídí. Màámi. Wọlé. Ìwọlé.
Màá gbá ẹ létí o. Ṣé ìyá wèrè
ọmọ yẹn gbẹ́ jáde nìyẹn?
Máa wá já sínú kànáà. Ọmọ pé mọ́rúwá ti dòkúrú, ìwọ wà láàyè, òkú méjì ló yẹ wà ń bẹ̀.
I just heard him. Ó lè gbòdì lọ́lẹ̀. Ìpààyàn náà.
Adìyẹ yọkọ tẹ pa yìí, ẹ fi sún ẹgbẹgbẹ̀rún. Ọlọ́dẹ máa bọ̀nà lu yín jẹ ni. Mami, mo lè máa bá yín tẹ̀sẹ̀ wọn lójú àbọ̀lẹ̀ búkú ni.
Yé wọn lé wọn
Tẹ́sí kó bá mi gún.
Kí ni ìdí tí àwọn kan fi gbà pé kò sí Ọlọ́run?
Ṣé bí wọ́n ní màálù tí ò ní náà ní balẹ̀ ṣiṣẹ́? Ìwọ wàá fẹ́ gba Ọlọ́run láàyè nínú ayé ẹ̀ kó bá ilé eṣinṣin tó ń dẹ̀ láàmú.
Bóòlù ti máa ń ro gbogbo àwọn òjì rẹ papọ̀ ná.
Bámi méjọ.
Kí ló dé tí arákùnrin ti kórìíra mi gan-an?
Kò kórìíra rẹ̀, wọn náà mọ̀ pé onínú fùfù ẹ̀dá ni.
Gbàdúgbàdú á gbowó lọ́wọ́ àwọn méjì tẹ́ bá fún mi lọ́wọ́ mi lẹ́nu.
Tẹ́ ẹ bá lọ, ẹ jẹ́ fi irun dúdú ṣiṣẹ́ kẹ́ má bàa fi irun funfun gbàrú lọ́jọ́ alẹ́.
Ṣé ìwọ ò rí pé ọ̀rọ̀ náà kún fọ́gbọ́n púpọ̀?
Ẹ fi màmí lẹ̀, àwọn màmí ti gba títí wọn ṣó mọ tó ń sọ ni. Àsìkò tiwa tó yẹ káwo máa ṣe fàájì ká jayé orí tiwa láwa yìí.
Ìwọ ni mo wá bá o, má jẹ́ kí n kó fìdí ẹ lọ́dọ̀ àwọn ọmọ yẹn.
A ó ṣe ọ̀rọ̀ yìí ní òkú òun ni o.
Bó ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ la ṣe máa ṣe.
Tóbi, Tóbi, Tóbi má kú báyìí.
Ẹ kó jáde nínú ilé yẹn.
Gbogbo àṣírí wòlíì ló wà. Ó wà láàrin wòlíì àti Ọlọ́run.
Kí ló dé tó bó òtítọ́ mọ́lẹ̀?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dán yìí wò, ẹ rí wàhálà. Tóbi.
Wọ́n jọ máa léṣe fún mi.
Ẹ fòró. Ẹ dà.
Ṣé kò kú kókó? Wọ́n ní gbogbo ara mi. Màá lẹ́nu màá lọ́nà.
Àṣírí yín kò dẹ̀ ní tú láéláé.
Àmín. Ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ìyá Akínrè o, ó ti dára wa o. Ọ wá nítorí ọmọ òun ló ń ṣe wá. Ó lóun fẹ́ káwọn ọmọ òun ó níláárí, ó ní káwọn ọmọ òun ó lálàálà bí ẹlẹ́wì odò. Ẹ dákun, ṣé ọkọjá tá a lè ṣe ni?
Òṣòro ṣe.
A jẹ́ pé ó ti di ṣíṣe nù. Wo bá ń gbé kókò ayé wa fún un. Tó kòkó ayé rè o, bá a ṣe ṣe fáwọn aṣáájú tó jẹ́, a fẹ́ ṣe fún wọn náà o, ó sì ti dandan kó jẹ́ fún ọ.
Àṣẹ.
Ẹjọ́ ọmọ rẹ̀ ò ní láárí.
Àṣẹ.
Ẹ jẹ́ kí wọ́n lálàlà bí ẹlẹ́wì odò.
Àṣẹ.
Yóò jù sí fún ọ.
Àṣẹ.
Ọwọ́ àlàáfíà rẹ ni kò fi mú, àwọ̀ méjì kọ, ọwọ́ àlàáfíà rẹ ni kò fi mú kó bí ẹnu. Ẹyọ kan ni ó mú bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ jẹ gbogbo ẹ̀. Ọ̀kàrẹ̀ bọ́ọ̀ lórí olódò olódò ó dùn bó ṣe dùn lẹ́nu àwa náà nù, bó ṣe dùn lẹ́nu wa nù. Ayé Àti jọjẹ lérewé o, àti mu lérewé, àti wàá jọ faṣọ olówó èrè bora. Yóò jùṣe fún wọn náà o. Kíní kan lọ́wọ́ àkùtà fẹ́ gbà lọ́rẹ̀ báyìí o. Akínlọ́fà lè wá síwájú wa ní àyìn.
Ìyá mi, torí Akin mo ṣe wà kí n tún wá má kí n lẹ̀, kí ni ó wàá kù fún mi?
Àbẹ́ ìwà gbà lọ́mọ yìí.
Ẹ dákun, ẹ wá nǹkan, ẹ wá nǹkan mi ń lè fa kí n lẹ̀.
Ó bí mi. Ìgbà mélòó tiẹ̀ ni? Ìgbà mélòó yẹn fi ń ṣàbíamọ?
Yóò ní wàá bímọ mi tí ó dàgbà takin.
Ọmọ ọdún mélòó ni ọ́? Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Níbo lọ bẹ́ẹ̀ kúrẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀?
Àbí?
Ọba ni mú Akin wá àyè.
Ìyá mi.
Ẹran wa nù.
Èmi ò lè má kí n lẹ̀ o. Èmi ò lè má kí n lẹ̀ o. Kì í ṣe wá má kí n lẹ̀. Etí jẹ́ Akin bò ó. Èmi ò lè má kí n lẹ̀. Ẹ wò bẹ́ẹ̀ bá fẹ́, mo lè yọ̀ǹda ara mi.
Àwọn ò lè lò wọ̀.
Àìfọmọ rẹ̀ bọ́ rẹ̀.
Ọmọ pé wọ́n ti dára wa. Ṣùgbọ́n Akin, òun là á lò.
Èmi ò lè má kí n lẹ̀.
Ó múlẹ̀ o.
Èmi ò lè múlẹ̀.
Ó múlẹ̀.
Èmi ò lè má kí n lẹ̀.
Ẹ̀yin ìyá o.
Ìyá wa, ọmọbìnrin yìí mọ̀ tí ń kà.
Ó ń kà.
Ó ń kà o. Ó ṣetán tí ó ṣẹ̀sín ni.
Yóò ṣẹ̀sín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀gùn bá dá lásà yóò dé èèyàn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àwa lọ́rọ̀ pọ̀ nfẹ́ fi ṣẹ̀sín. Yóò ṣẹ̀sín ojú òtí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìwì gẹ́gẹ́ ẹ̀fẹ̀ ẹ̀jẹ̀ mi gẹ́gẹ́ mo wù wọ́n kà. Ẹ jẹ́ ń wí o, ẹ jẹ́ ń wí. Gẹ́gẹ́ ni ìyá alákàrà jókòó. Èmi mo lọ rèé bá. Mo ní wọ́n ṣe wọ́n sùn sílẹ̀ fọmọ. Jẹ́jẹ́ rẹ̀ ló jókòó. Èmi mo lọ rèé bá o. Ẹ mọ̀ bù èmi ni. Ìyá alákàrà bá ní. Ẹ̀yin o. Ẹ jẹ́ ń wí sẹ́. Mo ní ẹ jẹ́ ń wí. Mo ní ẹ jẹ́ ń wí. Kí ló dé? Ó ní òun ó ní ọmọ kan ṣoṣo tí mo ní. Ipò lòun ó lò. Èmi ò lè lò ó. Èmi ò lè, n ò lè lò ó, n ò lè lò ó, n ò lè lò ó. Mo wí bẹ́ẹ̀ fún mo ní n ò lè lò ó. Mo ní ẹ jẹ́ kí ló dé? Kí ni èyí ti jẹ́? Mo ní ẹ fi mí lẹ̀, èyí ti jẹ́ kí ló dé? Mo ní ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀. N ò lè lọ́mọ mi o. N ò lè lò ó.
Arádùúgbò ẹ gbà mí o, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Mo ní n ò lè lọ́mọ mi.
Arádùúgbò ẹ gbà mí o, gbogbo àdúgbò, kí ló ṣẹlẹ̀?
Gbà ẹ fún kí ni? Kí ni tó dé? Kí ni ńlá ni? N ò lè lò ó, n ò lè lò ó, n ò lè lò ó.
Arádùúgbò, arádùúgbò ẹ gbà mí o, mi ò rí irú èyí rí o, ẹ gbà mí o.
Kò sí tí mo lè lò ó bẹ́ẹ̀. N ò lè lò ó. N ò lè lò ó.
Ìyá Akin, jẹ́jẹ́ mi mo jókòó lé mi mo fògùn ojú lọ o. Tọ́ wá bá mi, tọ́ ríran lọ, tọ́ lọ fẹ́ dára wa. Ọwọ́ abọ́ gbàgede ayé, ọwọ́ àròjọ, ọwọ́ akẹ́, ọwọ́ ń pariwo mi kò fi àṣẹ̀sìn. Wò mí o, ó kó bára rẹ ni o. Látòní lọ, gbogbo ọmọ tó bá ti dìlé Akin wá, wọn ò tó jẹ́ èèyàn mọ̀. Wọn wá lè sọ o. Tọ́ ọ bá bóde tó lè gbọ́mọ àlè wá, tọ́ ọ bá gbọ́mọ àlè wálé, èyí ò lè gbìyànjú.
Àṣírí ogun ayé lọ́lọ́run ti fi wọ̀nyí yẹn o. A tún máa gba àwẹ̀ ọjọ́ 3 àti àdúrà lẹ́ẹ̀kan sí.
Ìmí.
Ìmí. Tẹ bá ṣe ń gbàdúrà nílé, àwa náà máa gbàdúrà níbí kí Ọlọ́run kó lè ṣẹ́gun yẹn láṣẹ wọlẹ̀.
Jésù.
Makarabu shatakarabaraba satakaraba. Ribarabu makarabu kwatabaraba. Ọlọ́run yóò dúró tì yín.
Àmín Jésù.
A ò tún ní rírú ogun yìí báyìí mọ́.
Àmín Jésù.
Ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé yín.
Àmín.
Ẹ ó rògòlò.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ bá mi ká hallelujah mẹ́ta sá.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ṣé gan sir.
Ọlọ́run á dúró tì yín.
I wanna be free, I wanna be
Màá bẹ̀rẹ̀ lọ́la sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la.
free.
Ó dàbọ̀ sir.
Mo fẹ́ jàjàbọ́, ẹ lọ tú mi sílẹ̀. I wanna be free, I wanna be
Ó ti sú mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, ó ti sú mi, mi ò ṣe mọ́.
Akínjọba, take it easy. Má jẹ́ kó le tó yìí now.
Ó ti sú mi, babes, Ọlọ́run.
Eh?
No, kí ló dé? Ọ̀rọ̀ mi ló ń sọ káàkiri gbogbo Manchester. Ìyàwó ẹ̀ ṣe lé, ìyàwó ẹ̀ ṣe yìí.
Ẹ bọ̀ mo ti bẹ̀ wọ́n kó má bínú, mi ì sọ kankan fẹ́ anybody.
No, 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 no. Ah, nílùú yìí.
Akínjọba, you can't do this to me now.
Gbogbo ọ̀rọ̀ mi ló ń sọ káàkiri. Èmi ni máa fa bọ́, èmi ni máa fa aṣọ. Kí ló ṣẹlẹ̀? No, no, mo ní láti padà sí Nàìjíríà.
Please, mo ti sọ kó má bínú. I can't do without you.
No, babe, mo ń padà sí Nàìjíríà, mo ń padà sí Nàìjíríà.
Please, Joe, don't go, don't.
Ọmọ mi, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe fún ọ lọ, ọmọkùnrin kan wà nínú ìdílé yìí tó lòun fẹ́ joyè ń tipátipá, tí wọ́n sì ṣe kìlọ̀kìlọ̀ fún un. Kò mọ̀ wípé ajá tá a wí lọ́rọ̀ tí ò gbọ́ ní dájá alájá, àgbò mọ̀mọ̀ tá a wí lọ́rọ̀ tí ò gbọ́ ní dàgbò mọ́lẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ọmọ ènìyàn tá a wí lọ́rọ̀ tí ò gbọ́ ló ń fọwọ́ àgbárígo bomi sẹ́nu o. Ṣé kò rántí àbí kò mọ̀ ni wípé orò kan ń bẹ nídìílé yìí tí wọ́n gbọ́dọ̀ ṣe fún ẹni tó bá fẹ́ joyè láti mọ ọmọ ọkọ àbọ̀ máa lè.
Ìyá mi. Ńlẹ̀. Nílẹ̀ nílẹ̀ kárí láyé. Ọ̀rọ̀ wa ò ní pọ̀. Sórí ilé tó wọ̀, inú ẹbí tó wọ̀ yìí, owó wà o, ọlá sì ń bẹ. Kí ni mo wí?
Owó wà, ọlá náà wà.
Kárí láyé. Àmọ́ nǹkan kan mo á fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Sórí mọ́dé Akínbọ̀dé, wàá bá mi ní sùúrù gidi gan ni. Adùkẹ́, Akínbọ̀dé ò fẹ́ fàyà. Mo kàn pa fún ni. Bó ṣe wò, mo kàn pa fún ni. Àmọ́ kì í ṣẹ̀bi rẹ̀ lọ títí o. Ohun tó dé ló dé. Ó wàá bá mi ní sùúrù gidi gan. Sùúrù tó lọ́jọ́ wá ni o. Sórí ohunkóhun tó bá ti ń fẹ́, ìwọ ṣáà máa bá mi. Máa bọ̀ nílé ọ̀dọ̀ mi báyìí. Bó o bá bá mi lé, màá ti ṣètò lẹ̀ fún ẹ. O mọ ṣẹ́ẹ̀kì sọ̀wédowó, wọ́n ti ṣètò ẹ̀ sílẹ̀. Wàá máa mú lọ sọ́dọ̀ accountant, wọ́n á máa sanwó fún ọ. Iyekíye tó bá ti fẹ́, wọ́n ṣáà sọ fún ọ, wọ́n á máa fún ọ. Bó ṣe jẹ́ nìyẹn. Á máa bá mi ní sùúrù fún sùúrù ni o, tó lọ́jọ́ ni o. Kárí láyé, kárí láyé.
Bàbá kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o.
Bó ló ṣe rí o?
Èmi náà ń ṣọ̀lẹ, kò rí bẹ́ẹ̀.
Mo ń sọ̀lẹ̀ àmọ́ ọwọ́ ẹ̀kọ́ tètè.
Mo ń gbìyànjú.
Ìyàwó mi. Ìyàwó dùn lọ́sìngín. Lọ́jọ́ ìgbéyàwó mi ò ráyè fún yín ní nǹkan. Ẹ̀bùn rẹ̀ wá rè lónìí. Gbogbo ilé tòkè tilẹ̀ náà ń pè. Ọba ti fún télọ̀ tí ọba àwọn yóò mọ̀ bó ṣe. Tó wá lélẹ̀, ìwà àtọkọ rẹ ni. Tẹ́jọ̀ràn bó tẹ̀ jẹ́ pé bàbá wa ló fagídí ká fẹ́ yàwó, àmọ́ síbẹ̀síbẹ̀ àníròyìn náà. Ẹ̀gbà sọ wá lélẹ̀, ó fi gba agbádá, ó ràn agbádá kọ́lẹ̀ ẹ̀hẹ́ kọ́mọ̀ pé ilé ọlá ló sí.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé àdúpẹ́.
Ẹ kú náwó, ẹ kú ànáwó sí.
Ìyàwó mi, ẹ sáà máa gbádùn ara yín.
Ẹ kú náwó. Ẹlẹ. Orí àkútọ̀ kejì ó Kíbọ̀dé. Ọwọ́ ẹ̀ ló wá kù sí báyìí. Èmi náà wà lè. Akíndúrà wà lè. Èmi lọ́pẹ̀ lọ́mọ àlè nítorí àjòyè àtàjòyè. Mo jọ wà lè. Ṣé mo jọ mọ́ àlè? Kò burú ya ìwọ náà lọ. Wọ́n wá yá mi lọ. Wọ́n wọ́n lọ sí ọjà ìdí ọ̀dọ̀. Kò ní kó fojú kọ́ mi báyìí. Ó yá gbéra. Ìwọ ó yá iná lọ. Ọmọ mi ti yá mi wá.
Bóyá wọ́n bẹ́ẹ̀ lé.
Wọ́n yà lẹ́bẹ̀. Wọ́n wọ́n lọ kó ní ọmọdé kọ́ mi. Yà wọ́n sá. Wọ́n ṣàlàyé ibi tí mo ti tọ́ balẹ̀ fún mi. Èmi Akíntúndé lọ balẹ̀ nítorí òye.
Ẹ wo ìní ẹ má dágọ̀jọ̀ gọ̀jọ̀ kájà sí lè dà kankan àti ẹ lè dágọ̀jọ̀ gọ̀jọ̀ ẹ lè má rí ra kájà sí lè bàbá rẹ.
Ẹ jẹ́ ìgbóná.
Wọ́n ní tá a bá rán ní níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ.
Kí lọ́gàá wa sọ wípé mo ṣe gangan? Ẹ sáà mọ̀ pé mi ló lórí yìí tẹ́lẹ̀. Kí náà ni mo ṣe gangan?
Ṣé rí ọ̀rọ̀ tí kò fi tẹ wá ẹ̀ wọ́n bá fi tọmọ jẹ, wọ́n fi tẹ sí. Wọ́n ní bó jẹ́ líle, bó jẹ́ lẹ́rọ̀, bó jẹ́ pàǹfà, ẹ mọ irú fún yín, a lè fún yín. Mélòó lára yín ń fà yín débẹ̀, ẹ yà mọ́ pé tó lọ wá jẹ́. Nǹkan tó bá ti tẹ̀ lọ́wọ́ ẹ̀ olóhùn àfẹ́.
Ẹ má gbàgbé pé ẹni bá rán níṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni a máa jẹ fún, ẹ jẹ́ a máa lọ báyìí.
Ẹ̀yin lọ ẹ ṣá ṣá ṣá. Ẹ jọ.
Ẹgbà bí mo rárá o. Ẹbí wọ́n tiẹ̀ sì sọ pé nǹkan ṣẹlẹ̀ kọ́kọ́. Àlọ́ ní sùúrù. Ìsùúrù kíni? Wọ́n wá mú ọkọ mi, wọ́n wá mú ọkọ mi lọ.
Wọ́n ti ṣe sùúrù, àbọ̀ wá ní.
Àwọn ọkọ mi, wọ́n wà nínú abẹ́bẹ̀. Bí dàda rẹ̀ wọ́n lè jà, wọ́n lábùrò tó gbójú. Àlọ́ lè dúró kankan o. Ẹbí wọ́n tiẹ̀ sì sọ pé nǹkan ṣẹlẹ̀ kọ́kọ́.
Àlọ́ ní sùúrù.
Ìsùúrù kíni? Wọ́n wá mú ọkọ mi, wọ́n wá mú ọkọ mi lọ.
Ige. Sir. Ige. Sir. Èyí pé èmi ní ọmọ àlè, ìyàwó rẹ̀ lànà lẹ́mi ọmọ àlè.
Kò dédé sọ.
Kò dédé sọ.
Ó ṣèèṣì ni.
Ó ṣèṣì ni.
Bẹ́ẹ̀ ni ọ̀gá mi.
Kò dé sọ. Ó lè wà bẹ́ẹ̀. Èmi lọ́mọ àlè. Ọ̀dà kò burú. Ige, máa jẹ́wọ́ ọmọ àlè fún yín. Máa jẹ́wọ́ ọmọ àlè fún yín.
Ọ̀gá mi, ẹ dákun.
Ẹ̀yin ẹ̀ṣọ́, aṣọ tó wà lọ́rùn ẹ̀ èmi múra. Àbẹ́mi kan múra aṣọ fún ẹ. Iṣẹ́ tẹ̀ tí bọ́ lọ́wọ́ ẹ̀ náà alákọ̀ọ́kọ́. Ẹ bọ́ sọ ọrùn ẹ̀. Lèmi ọmọ àlè. Ọmọ àlè.
Ẹ ká gbẹgbẹ.
Wọ́n ní ẹ bọ́ sọ lọ́rùn ẹ̀. Ẹ wọ́ lọ kẹ́lẹ́ sínú
Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi. Ẹ dákun.
Ẹ gbà mí o!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bàbá! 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 Bàbá!
Ẹ bá má ṣe báyìí.
Bàbá! Bàbá!
Lẹ́yìn ìgbà tí wọ́n ṣòro tán lọ́mọkùnrin yìí tó mọ̀ wípé ojúlówó ọmọ àlè pọ́nbélé lòun. Ha! Ìtìjú mú un, kò lè rìn nílùú, láàrin ọ̀rẹ́, láàrin ará. Bó bá ń lọ nígboro yẹ̀yẹ́ ni pé ẹ rí aṣọ máa lè ni toró jẹ́bùjẹ́bù dànù tẹ́lẹ̀. Wòmí kí n mọ̀ purọ́ fún ọ, ó gbẹ̀mí ara rẹ̀. Ìtìjú yìí ló mú dèrò ọ̀run. Ṣé àlàyé kan àbí ìbéèrè kan wà tó fẹ́ béèrè lórí bá a ṣe ń bọ̀rọ̀ yìí bọ̀?
Ó yé mi yékéyéké bàbá wa.
Ó yé ọ.
Bẹ́ẹ̀ ni.
Kò burú.
Ah, Pastor, ìbílẹ̀ wa, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kò yé èmi kan fúnra mi mọ́ bí ṣe bá yín sọ̀rọ̀ báyìí.
Kò yé mi mọ́ bí báwo, pásítọ̀?
Kò yé mi mọ́, dojú sùn. Kò yé mi mọ́.
Ah, pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Àbí ẹ̀yin náà ẹ observe nǹkan kan rárá ni?
Òun náà là ń bá wọn sọ pé kí ló ṣẹlẹ̀? Irú eléyìí ò ṣẹlẹ̀ rí.
Ẹ sà, kò yé mi, kò yé mi mọ́. Èmi gan fúnra mi gan kò yé mi mọ́. Ẹ̀yin alàgbà, ẹ máa fún mi ní some time kí n bá Ọlọ́run sọ̀rọ̀. Máa kàn sí yín padà.
How soon?
Very soon. I will get back to you. Please.
Yes, ẹ jẹ́ ká allow pastor láti, because
Ṣé mo pé nǹkan yìí strange?
In fact, the Spirit of God is nowhere to be found.
Ó kàn baffle. Ah ah, kí ló dé? Ok, ẹ jẹ́ ká fún yín ní time díẹ̀.
Alàgbà, ẹ fún mi ní time.
Pastor, pastor, you better do, you better do, you better do.
I will get back. I will get back to you. I will get back to you. I will get back to you. I will pray over it. I will pray over it. Father God of heaven, I call upon you right now that every power, every power that the enemy are using to hold the church back, Ọlọ́run ọba ìyanu, gbogbo agbára ìlú tí agbára ìṣòro láti fi dá ìjọ láàmú, Olúwa lónìí parẹ́. Ọlọ́run ọba ìyanu parẹ́. God of heaven, I call upon you, let them be destroyed. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Olúwa mi ṣẹ́gun rẹ̀, Olúwa mi ṣẹ́gun rẹ̀, Olúwa mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun rẹ̀. Fún gbogbo agbára ìlú tí agbára ìṣòro láti fi dá ìjọ láàmú, Olúwa lónìí parẹ́, parẹ́, parẹ́. Ọlọ́run ọba ìyanu parẹ́, àkèdè ọ̀run parẹ́, let them be destroyed. Olúwa ṣẹ́gun rẹ̀, Olúwa ṣẹ́gun rẹ̀, Olúwa ṣẹ́gun rẹ̀, Olúwa ṣẹ́gun rẹ̀, àkèdè ọ̀run parẹ́, let them be destroyed. Ọlọ́run ọba ìyanu ṣẹ́gun rẹ̀, ṣẹ́gun rẹ̀, ṣẹ́gun rẹ̀. Gbogbo agbára ìlú òkùnkùn tí agbára, gbogbo agbára ìlú òkùnkùn tí ó jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó máa lọ déédéé mọ́, Olúwa lónìí pa wọ́n rẹ́. Ọlọ́run ọba ìyanu pa wọ́n rẹ́. Olúwa pa wọ́n rẹ́, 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 Olúwa pa wọ́n rẹ́. Olúwa stop. A ti jọ sọ yìí tẹ́lẹ̀ pé after the wedding a lè ṣe nǹkan papọ̀, not now.
Ah, mo mi ò lè dúró fún wedding yẹn mọ́. Wo ó stop. Bẹ́ẹ̀ mo ti try, mo ti try.
Tó bá tiẹ̀ wá jẹ́ pé nígbà tí ẹ fẹ́ ṣe nǹkan, ṣé inú ọ́fíìsì àti fẹ́ ṣe nǹkan ni?
Àwọn ibi tá a ti lè ṣe stop.
Who are you? Stop! Stop! Who is this? Alele!
Ọ̀dẹ̀ tí wọ́n mọ̀ nìyẹn.
I bound in the name of Jesus. Out! I cover this place with the blood of Jesus.
Ọmọ oúnjẹ ń kọ́.
Out from here! God of heaven, I call upon you right now. I sanctify this place with the blood of Jesus. Thank you, Jesus. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, tẹ́ fi rán ìwọ̀n mi. Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́. Gbogbo agbára tí bàbá tún fẹ́ lò láti fi dàjọ́ ìlàmú, Olúwa tú wọn láṣìírí, Olúwa tú wọn láṣìírí. Father God of heaven, let their secret be open. Let them be open. In the mighty name of Jesus, I cover the premises of the church with the blood of Jesus. I cover this premises with the blood of Jesus.
Ọmọ mi,
Bàbá.
ọ̀rọ̀ ìdílé yìí wá dàbí àwọn tí Elédùmarè kó tálẹ́ǹtì lé lọ́wọ́, tí àwọn kan tí wọ́n lọ rí tiwọn mọ́lẹ̀, tí ìkan sì gbé tiẹ̀ dání tó ṣe àmúlò rẹ̀. Ọ̀rọ̀ yìí já rìnrìn ìdórí Akínlábí. Òun ló wá mú ọ̀rọ̀ àgbà lò tó ní wípé oríire kì í wọlé bá a látẹ̀tẹ̀rẹ̀. Onígbìyànjú lóríire wọ́tọ̀. Bó o bá káwọ́ gbéra, kádàrá rí ò bọ́ káwọ́ gbéra. Ṣùgbọ́n tó o bá túraká, tó o gbìyànjú, tó o pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀la, kádàrá rẹ ò ní sinmi, ó tètè débi tó ń lọ. Akínlábí ò sinmi, ó gbìyànjú ọ̀la.
Mi níbo ni wọ́n wà báyà rájá? Ìgbà wo ni wọ́n wà jàjàbọ́? Ta ni mo ṣẹ̀, ta ló ń bínú? Ta ló ń bínú ògo mi? Ta lẹ̀bi mi ṣẹ̀ náà? Tó ní òun ò ní gbà kí n ṣe rere láyé. Mo fẹ́ jàjàbọ́, ẹ lọ tú mi sílẹ̀. I wanna be free, I wanna be free. Mo fẹ́ jàjàbọ́.
Jàjàbọ́. Ó ṣe máa jàjàbọ́. Ṣebí ẹni ẹ máa tì mí lẹ́yìn, ẹni ẹ máa ràn mí lọ́wọ́. Ìṣojú yín ló ṣe náà jàjàbọ́. Èèyàn kan ṣàdédé wá, ó kàn wọlé wá, ó dẹ̀ wá tú, ó wá tú ẹni tí a so mọ́lẹ̀, ó wá tú sílẹ̀. Ẹ dẹ̀ ń wò, ẹ kò ń wòran. Irú agbára wo lẹ wá ní?
Olórí, ibi tọ́rọ̀ èdè yìí, ẹ jẹ́ àtúnsọ o. Ṣé bí ọmọ akin kan ló jàjàbọ̀? Àwọn ọmọ akin tó kù sì wà níkàáwọ́ wa. Ẹ ṣe jẹ́ àkúkú wọnyín mọ́ àwọn ọmọ akin tó kù ká fi akin yìí sílẹ̀.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, láti tó ti dé ìlú yìí, la ti ń sa gbogbo agbára nípa ọmọkùnrin ipa wo màkà.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ tètè wá nǹkan ṣe sí i kómi ó tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Bó bá wá rí bẹ́ẹ̀, ilé kòkó ń ta gbé. Ọ̀fẹ́.
Jesus!
Kí ló dé?
Àlá ni mo lá.
Akínbámi, kí ló ṣe?
Màmí, mo lálàá ni.
Àlá? Ah, ló wá pariwo tó pọ̀ tó báyìí.
Ẹ̀rù bà mí nítorí ibi tí mo ti rí ara mi. Ẹ̀rù bà mí ni.
Báwo ló ṣe lá?
Mo lálàá pé mo wà ní strange place kan pẹ̀lú àwọn èèyàn kan. Aṣọ white ni mo wọ̀. Ìgbà tó tún yá, mo tún rí aṣọ mi lọ́rùn mi bí ìgbà tó jẹ́ pé bí ọba. Bí mo tẹ̀síwájú, èèyàn kan gbé fáìlì fún mi. Nígbà tó yá, ẹnìkan tún fún mi ní key. A tún lọ o, à ń lọ. Mo wá rí staircase báyìí. Mi ì tiẹ̀ rí, mo ṣáà rọ́wọ́ kan tó ṣáà mú mi dání kí n máa gun staircase yẹn. Mo wá ń gùn lọ sókè, mò ń gùn lọ sókè.
Ọlọ́run ṣé o. Ọlọ́run mo dúpẹ́ o.
Màámi.
Àlá tó dáa, àlá tó láì dáa, àlá rere ni. Àmì tó dáa, òun lórí lójú àlá yẹn.
Ah, màámi lójú ọ̀run.
Wọ́n gbé fáìlì fún ẹ, wọ́n fún ẹ kọ́kọ́rọ́, ó wá ń gòkè, òun gòkè lọ ní àbí?
Bẹ́ẹ̀ni. Mo ń gòkè. Mo ń gòkè.
Olúwa ṣé o, Ọlọ́run ṣé, àpẹẹrẹ tó dáa ni tó rí yẹn.
Ah, Olúwa ṣé o.
Àpẹẹrẹ wípé ibi gíga làyè ẹni, ó dẹ̀ ti débẹ̀ tán.
Ah, Olúwa ṣé o. Olúwa ṣé o.
Olúwa ṣé o. N tó dáa ni, ó yá padà sùn. Sùn. Kò séwu, a máa dúpẹ́ náà. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o.
Fadékẹ́mi! Fadékẹ́mi!
Ma! Mọ́mí ẹ rọrùn. Ẹ káàbọ̀.
Kí ló dé? Kí ló fẹ́ gbà nínú kọ́kọ́ ẹ joyè? Tó ṣàǹtẹnumọ́ ó fẹ́ kọ́kọ́ ẹ joyè kó joyè kó joyè.
Màámi. Kí ló wà ńbẹ̀ tí mi ò lè joyè? Ṣówó ni? Mo ní owó. Ṣé pé ká mọ̀yàn ni? Mo mọ̀yàn. Tó bá sọ pé ká fẹlá, mo mọ̀ ń pa ẹ̀.
Ewu tí n bá joyè, ó máa help political career òun náà. Because anytime tó bá pè é, tí n bá wà pẹ̀lú ẹ̀, tí n bá joyè wá ní Mr. Tí n bá joyè wá pè mí ní chief. Nígbà tó bá refer sóhun as honourable Mrs.
Everything lọ in pari passu ni. So ẹ jẹ́ joyè, kò sí nǹkan tó wà ńbẹ̀. Ah, kí ló le tó yẹ? Ẹ jọ̀ọ́, ah, Raphael ló ń pè mí, mo lè gbọ́, ẹ jọ̀ọ́, mo ní láti gbé kọ́ yìí.
So, hello, Raphael. You see, when you go on the system right now, you click on me.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń rò ó.
Jọ̀ọ́, kí ló dé tó jẹ́ ká ṣe yìí wúlẹ̀ lórí ọmọ mi? Mo ní kó má jẹ oyè, ó ní dandan kó lọ jẹ oyè.
Rárá mọ́mí, òun ló fẹ́ jẹ oyè. Èmi kàn wò pé bí ó máa help political career mi ni.
Dákẹ́ ẹnu ẹ, kí ló kàn mí pẹ̀lú political career rẹ? Tó bá fẹ́ ṣe politics, lọ ṣe politics. Mo ní kò joyè. Ṣé ìwọ mọ̀ wípé olówó tó bá fi dandan joyè, tó fi agídí, tó fi jẹ oyè ní ilé bàbá rẹ̀, wọ́n máa ń ṣẹ̀sín gbẹ̀yìn ni? Ṣó fẹ́ kọ́mọ mi ṣẹ̀sín ni?
Mummy mọ̀. Kódà mo mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ṣé mo pé ẹ̀yin àgbà náà lè sọ pé tóbìnrin bá fẹ́ lọ ilé ọkọ àbí tó bá ti wà nílé ọkọ pé kó mọ ìjìnlẹ̀ àwọn nǹkan tó wà nípa ẹbí ọkọ yẹn torí àwọn ọmọ tóun náà bá bí. Ẹ̀yin àgbà náà lè jẹ́ kó yé wa, òun ló jẹ́ kí èmi náà tọpinpin dé àwọn ibì kan tí mo fi mọ àwọn nǹkan tí mo mọ̀ pé ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ ìdílé wọn, wọn kì í ní láárí. Pé àwọn tó bá lówó ìdílé wọn, wọn kì í ṣe ojúlówó ọmọ àlè ni wọ́n.
Ẹ́ o ti wá mọ̀ nìyẹn. Túlétúlé tọwọ́ bò kú lójú. O ti tójú bọlé. O sì ti rí nǹkan tó ń wá. Kí ló wá fẹ́ ṣe sí i? Dá mi lóhùn. Ṣé bábíamọ ni ẹ́? Abó kì í ṣàbíamọ. Abíamọ ni ẹ́, abíamọ lèmi náà. Wò ó, èmi ni mo mọ nǹkan tí ojú mi rí nílé ọkọ mi kí n tó bí ọmọ mi. Ìwọ náà ló mọ nǹkan tí ojú ẹ rí kó tó bí ọmọ. Ẹ bábíamọ ni ẹ́. Ìgbà tó ti wá mọ̀ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, kí ló dé tó wá ní dandandandan? Ó gbọ́dọ̀ joyè. Abó fẹ́ fi ṣẹ̀sín ni. Má pa ọmọ mi fún mi o.
Mami, ṣé àti ẹ ti gbà báyìí? Because ó necessary fún mi kí n jẹ oyè yẹn o, ó necessary. So bá mi ṣé wọ́n ti gbà fún ẹ báyìí?
Babe, èmi náà ti ní rethink lórí ẹ̀ bóyá ká fòye yẹn lẹ̀ jàre. Wàhálà oyè yẹn gan ti pọ̀ jù. Wọ́n ní ẹ máa go through a lot of rituals kẹ́ tó jẹ. Mo feel pé Ilésanmí gan dùn ju oyè lọ, ìwọ náà kò máa sọ tẹ́lẹ̀.
Kódà, èmi rí yín náà.
Àwọn ọmọ mi fẹ́ sáré dáná fún yín.
Mo fẹ́ ẹ ṣeun. Ìyẹn dẹ̀ dijọ́ mi.
Kí lẹ sọ tí ó dẹ gbà? Kí ló sọ fún ẹ?
No, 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 wọ́n kàn ń fi ìrírí ayé hàn mí, wọ́n kàn ń share experience pẹ̀lú mi pé wàhálà tó pọ̀ ń di oyè yẹn, à ní gbogbo wàhálà yẹn tó tọ́. Èmi gan ti rò pé ṣá really ní wàhálà tá a fi máa kóra wá sí. Ilésanmí dùn ju oyè lọ if you understand what I mean.
Ah, I'm really confused.
A lè ṣe oore tó pọ̀ fún ìlú without ká joyè. Wọ́n tún gbogbo yẹn.
Olùtúnkẹ́ mi. Rafael, ọmọ kan tó ṣẹlẹ̀, kí ni yẹn mo ti send ẹ̀ sínú àkáǹtì ẹ̀.
Ọmọ Kẹ́hìndé, àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní orí tí ó dádé inú agoro dẹni tí wá, ọrùn tí ó lo ìjìgbara lẹ̀kẹ̀ inú agoro dẹni tí wá, ìbàdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí ń taná yanranyanran inú agoro dẹni tí wá. Akínlábí jàjàbọ́, ó ṣoríire, torí pé bí èèyàn bá ti dúró, oríire kì í wọlé bá látẹtẹrẹ. Onígbìyànjú lóríire ń wọ́tọ̀. Kádàrá ẹni ń bẹ lọ́wọ́ ẹni, èèyàn gbọ́dọ̀ gbìyànjú kó pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀la kó lè tó yàn lọ́wọ́. Bó ti rí nu o.
Àmọ́ bàbá, àwọn mọ̀lẹ́bí Akínlábí tó wá kù ńkọ́?
Àwọn mọ̀lẹ́bí Akínlábí tó kù, Elédùmarè tó ní kótó, tó ní kótó, tó ní kótó, ó ló kù sí lọ́wọ́. Torí bí Ọlọ́run ọba mi Èdùmàrè bá ti sọ pé kó tò, kó tó, kó sì tó, kò sẹ́dẹ̀ èèyàn tí ó sọ pé kó mọ́ tò, kó mọ́ tó, kó sì mọ́ tó. Ọlọ́run ní kí wọ́n kù sí lọ́wọ́.
Mo máa change. Ọlọ́run á gbàdúrà ẹ̀.
Àmì o. Ṣùgbọ́n Ọlọ́run wá ní jẹ́ kémi pàdé àwọn wèrè o.
Ṣé wèrè lọmọ mi ni? You are very handsome. Kí ló ń wá lágboolé àwọn ajá? Kàkà kékun má jẹ sísè.
Èmi ò yí kọ́sọ́lá. Ayé àfi ṣàwádànù ni.
This is a blunder, a big one at that.
Tí bá kó jẹ, mo kó jẹ ni. Tí bá kó mu, mo kó mu. Tí bá gbọ́n mu, mo gbọ́n mu. That girl is not bad.
Wọ́n Adédàkùn farabalẹ̀ gbọ́kọ̀ tí mo fẹ́ sọ nítorí ikú ń lórí èmi àti ẹ̀. Leave the road!
Let's go, let's go!
Àìpẹ́
Ní Barrister Ìmọ̀yínká rí kúrò lọ́wọ́ àwọn adigunjalè. Honorable Jáyésinmi náà ṣe bẹ́ẹ̀ ó kú. Ọmọlèrè Jáyésinmi.
You are so mannerless.
Ọ̀rọ̀ tó sọ yẹn, tó bá jẹ́ ẹlòmíì ló bá mi sọ tí ń ṣọmọ mi, màá gbá etí ẹ̀.
Èmi ò ní ṣe wẹ́ mọ́, èmi ti jáwọ́ nìyẹn.
Òkú mẹ́ta á bá Ọlọ́run nílé. Bẹ́ẹ̀ni, ṣe rí màá kọ́kọ́ wá wọn. Màá wá wá mo lórí. Máa pa mi sí lọ́rùn.
Aláṣẹ kejì òrìṣà ló rán ni níṣẹ́. Ó rán ni níṣẹ́ lọ sí òkè odò ọba. You are going to have a stepmother.
No, daddy kò jọ náà.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Níbi tọ́jọ́ orí yín dé yìí o, wedding tí wàá lóye kẹ́ máa plan.
Kí n tiẹ̀, ẹ̀bẹ̀ mi mo lọ́kọ mi.
Àṣìbí ẹni pé ó ní store kan tí wọ́n ti ń ta ọkọ̀ tó kọ̀ yẹ kí n débẹ̀ kí n kówó sílẹ̀ fún wọn pé mo fẹ́ ra ọkọ̀ tí mi ò lọ.
Wọ́n ti ń sọ fún mi, mi ò believe. Èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sọ̀jọ́ áńgẹ́lì téèyàn ò tí ì pàdé lọ.
Ò ní ẹ̀kọ́ kankan.
Mọ́mí, ẹ má bẹ̀ ní mi, ẹ má lòun yẹn fún mi o, mi ò lè gba yín fún rárá ni.
Olúwa ṣeun o.
Oh, good, good.
Ṣé o mọ̀ pé o gbẹ́rù ẹlẹ́rù kò ní fi òun àti ẹ lọ́wọ́?
Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣàrè kankan náà àwọn méjèèjì.
Ó tiẹ̀ try, give it a try.
Fún iṣẹ́ ìṣeré nìyẹn tí kò yìí serious.
Ó mọ bó ṣe jẹ́ lọ́wọ́ mi o.
Yeah, this is 5104445. Yes, emergency code.
Are you gonna shut the fuck up?
Ó ní sọ orí ẹ̀ fún ọ̀pọ̀. Ah, wọ́n ti padà get mi.
Báyìí ni mo máa ṣe nǹkan tèmi, kò lè yí padà. Daddy, kò sí nǹkan tó jọ o, ẹ wò kan, mọ́mì, daddy, èmi ò fẹ́ràn mọ́ o, kò bá mi nílé rárá ni, kò lè bá mi lẹ́sẹ̀. Ẹ wò kan, èmi ò fẹ́ sẹ́gun rà bí mo ṣe sọ. Tí mo bá rí ọmọbìnrin kan nulẹ̀, máa kọ́ lẹ́sẹ̀ dànù.
Ṣé wọ́n máa gbàṣá?
A jẹ́ pé mo yọwọ́ mo yẹsẹ̀ ni.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ojúmọ́ òní mọ́ kí balùwẹ̀ má gbomi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ojúmọ́ òní mọ́ kákìtàn má gbọ́rẹ́, ọba aláàánú ṣàánú mi. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ojúmọ́ bá ti ń mọ́ àtẹ́lẹsẹ̀ á máa yẹ̀nà, jẹ́ ìránú gbà o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Torí a kì í jí lówùrọ̀ ká pọn mi èérú, jẹ́ káyé mi tòrò bá mi o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Mo sún mọ́ pẹ́kípẹ́kí, Èdùmàrè mọ́mọ́ gbàgbé mi o. Ọba aláàánú ṣàánú mi, ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ìgbàgbọ́ mi wọ Èdùmàrè mọ́mọ́ dojú ìgbàgbọ́ tì mí o. Ọba aláàánú ṣàánú mi, ṣàánú mi o. Jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ọ̀dọ̀ rẹ mo sá wá, mi ò sá tèèyàn lọ, bẹ́ẹ̀ mi o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ọ̀dọ̀ rẹ mo sá wá torí pé mo gbà pé wọ́n ló lè ṣe, ṣàánú mi o. Ọba aláàánú ṣàánú mi, ṣàánú jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Mo fi ní ayé mi sílẹ̀ fún wọn, má gbàgbé mi Ọlọ́run. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Ọba aláàánú ni ẹ̀ka mi máa wọn tó ti yàn kó ṣàánú fún. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ. Àlọ́ba aláàánú ni ẹ̀ka mi máa wọn tó máa ráàánú gbà lónìí o. Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ.
Dákúndábọ̀. Jẹ́ kí ìránú, jẹ́ kí ìránú, jẹ́ kí ìránú gbà lọ́dọ̀ rẹ.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú gbà lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, jẹ́ ìránú gbà.
Ọba aláàánú ṣàánú mi, jẹ́ ìránú
Dákun o.